Tó bá ti yan náfìlà, tó bá ti kírun díẹ̀ báyìí, ibẹ̀ ni lóye yẹn ti ń wá. Ṣé lóòótọ́ ni?
Tálàjì bá ti yan náfìlà, wọ́n lè jókòó sínú mosque báyìí kán pẹ́pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ máa jẹ́ àjẹ́ báyìí, tẹ́ bá ní à ní tẹ́ kọ́ tẹ́ ní káṣí, wọ́n lè ní ẹ má gbégbá bẹ̀, ẹ jẹ́ kí n tún gbégbá báyìí. Wọ́n bá dẹ̀ ṣe ń gbégbá náà ni Ọlọ́run máa ń Ọlọ́run máa ń bá wọn fàlùbáríkà sí.
Ọlọ́run sì fàlùbáríkà sí. Nígbà tí bàbá yẹn wá kú, kí ni kò tẹ́ miss pa wọn?
Ṣe ọkọ àti ìyàwó wọ́n tí wọ́n máa ń ní tọkùnrin bá kó máa ń pọ̀. Kò mọ́tà o, èèyàn lè máa jà o, torí ọkọ àti ìyàwó kò sí kọ́ máa jà o. Wọ́n lè ṣe kankan kó bí ìyàwó nínú, ìyàwó lè ṣe kankan kó bọ́kọ ẹ̀ nínú, wọ́n lè jà. Ṣùgbọ́n in fact, lẹ́nu bàtàlàjì lọ yìí, mo mọ̀ pé èèyàn lọ, torí wípé nídìí iṣẹ́ yìí gan, tá à ń sọ̀rọ̀ yìí gan, tó bá yẹ pé wọ́n sì wà láyé ni, níbi tá a ṣì wà yìí náà kọ́ la máa wà, á tún ti gòkè àgbà sí i. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé tí ọkọ èèyàn bá kú, oríṣiríṣi àwọn nǹkan ló máa yọjú sí yàn. Ṣé ó jẹ́ wípé àwọn tí mi ò bá ṣe tẹ́lẹ̀ nígbà tó kọ́ mi wá, tó ṣe pé àkíráyè láti lọ bẹ́ẹ̀ lómi lọ location.
Iṣẹ́ yín nìkan lè ń ṣe.
A kì í lẹ́nu láti lọ sọ pé location ló fẹ́ lọ, tí mo ti máa fi oṣù 3 wà ní location, tẹ́ máa ṣe tán, tẹ́ tún máa bọ́ sí di pé ẹ fẹ́ lọ edit. Mo ti fẹ́ ráyè láti lọ báyọ̀ kan yàṣẹ́ tó kò sí wù yẹn, ó jẹ́ kó mẹ́hẹ̀ díẹ̀, máa pààrọ̀, ó mẹ́hẹ̀ díẹ̀.
Ó affect gan.
Ṣùgbọ́n a dúpẹ́ pé orúkọ tí wọ́n fún wa, orúkọ yẹn náà kò parẹ́.
Ẹ padà rí lò.
Orúkọ yẹn náà ó sì jáde, torí pé àní débì kankan má sọ pé òyìnbó yìí ló lọ. Mi ní rìn ládùúgbò kan kí àdúgbò yẹn kí n tó tọ́ délẹ̀ má lẹ́ni tó máa mọ̀. Mo fi yẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ fi yẹn dúpẹ́ lọ́wọ́
Ló tiẹ̀ ṣó tiẹ̀ kí ni ṣó tiẹ̀ ó tiẹ̀ dà nǹkan fún yín? Ṣe ẹ rí fi mú nǹkan, ẹ rí fi lò nǹkan?
Alhamdulillahi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú. Mo dúpẹ́ pé mo wà láyé, mo tún wà láàyè, mo jẹ́ tún ṣekú rere nílé ayé. Ọlọ́run fún wa lọ́mọ, Ọlọ́run dẹ̀ tún fún wa ní àwọn nǹkan tó jẹ́ pé a tún ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tẹ bá rí opportunity lẹ́nu, ǹjẹ́ tiẹ̀ ní sórí ẹ fẹ́ gbé jáde, ṣe láàtẹ fẹ́ dá?
Ah, àrá wà. Ṣe mọ̀ pé ẹni tó tọ́ wa, ẹni tá a fẹ́, alára ni. Àwa ìyàwó náà alára ni wá. Tówó bá dé, à ṣiṣẹ́. Tẹ bá wo àwọn ṣiṣẹ́ tí mo ní mo yà yẹn, tẹ bá lọ wo ẹ mo gbà yẹn, tẹ̀jẹ̀ tó lọ wo Balógun Àjàká, ẹ mọ̀ wípé ọwọ́ ajílẹ̀ náà la mú. Ṣùgbọ́n kọ́lọ́run ọlọ́jọ́ èní kó ṣàánú wa, kó tún fà wá lọ́wọ́ sókè, kó ra aláàánú sí wa, torí aláàánú ló ṣe kókó. Táláàánú bá dọ́dọ̀ èèyàn, tó bá rántí èèyàn, á bá ẹni yìí ṣaṣẹ́ ìjẹ́ wa lọ kó fi ṣiṣẹ́.
Ìgbà tó lè là ń lò ó, ìgbà tó lè là ń lò ìgbà yìí sì ti gbẹgbẹ gbẹgbẹ tó ní íńtánẹ́ẹ̀tì, ṣó tiẹ̀ wúlò fún yín?
Ah, ó wúlò o. Kò sí nǹkan tí ò wúlò fẹ́ dà, torí pé gbà tó ní gbà tó ní, sorry, torí wípé ìgbà ló nígbà, ìgbà téèyàn bá ti wà nínú ìgbà, ìgbà yẹn náà ló máa lò.
Ẹ̀yin náà rọgbọ́n lẹ́nu ayé íńtánẹ́ẹ̀tì yìí.